Bismillahir Rahmanir Rahim. Mo fẹ́ fi fídíò yìí pe Ajánásì Sọnù ní àkíyèsí.
Amúrò ọmọ Kabil òun ló tún ṣe wèrè yìí o ní ìgbà tí ó bọ́ nínú wàhálà kan.
Èmi fẹ́ dá sọ̀rọ̀ àfá, torí pé n tó da òun àti ọ̀gá rẹ̀ pọ̀ tó fi rò ó pé á ọ̀gá mi ìní bá ẹ ṣe mọ́, àmọ́ a sì ṣèwádìí ẹ̀. Pé kúkú sọ méke, ó ti tó bí fídíò méjì mẹ́ta tí mò ń wò tí èdè àbùkù ń jáde látẹnu Ajánásì Sọnù bọ́ sọ́dọ̀ ọ̀gá rẹ̀ táwa máa mọ̀. Ìyẹn la wá fẹ́ pè lákìyèsí sí.
Lánàbí wájú Ọlọ́run, gbogbo àwọn tí ó gbọ́n lọ́ba gbọ́n wọn, ẹni tí ò ní làákàyè lọ́ba fún ọ làákàyè, ẹni tó rẹ̀ lọ́ba fún ọ lálàáfíà.
Gbérin ń ò gbérin, èwo ń tí ṣòkòtò bàbá rẹ̀ lọ́wọ́ wóde, kí ni wọ́n bí ẹ́, kí ló fi ń dáhùn? Àbá, ìdánilójú wà wípé n tó dà wá ọ̀tàgá rẹ̀ pọ̀ kìí ṣe ọ̀rọ̀ ìpanilọ́mọ, kìí sì sọ̀rọ̀ ìfẹ́ra ẹni lóbìn. Ìyẹn dájú. Tọ̀, n tó wá lè jẹ́ tó fi jẹ́ pé ìlànà tí ìrẹ́gbà láti túká pẹ̀lú ọ̀gá rẹ̀ yẹn ló gbé gbà, tí ìlànà míì sì ń bẹ tó rẹwà tí ò ní mújà dání, tí ò ní mọ́ta dání.
Ṣúàlẹ̀ o, òbónígbó mu gbó kẹrù òbónígbó, onígbó mu plọ̀tì kan abánimugbó mu 77 acres. Ààwẹ̀ tán lánàá ó tún mu gbó lónìí, tètè mu gbó rẹ tán kó wá jẹgbó ilé.
Ó wà tí ìlànà yẹn ò wá sí tọ̀ àfìlànà tó gún. A sì rí ìgbésẹ̀ kankan láti ọ̀dọ̀ ọ̀gá rẹ̀. A rí ìgbésẹ̀ kankan tó jọ mọ́ tìjà àbí tógun látọ̀dọ̀ rẹ̀. Kódà níjọ́ tí ṣẹlẹ̀ kan tó ṣẹlẹ̀ tó jẹ́ ṣẹlẹ̀ ńlá sí ń kí ààrẹ, ọ̀gá ètò kí ẹ.
Ẹ̀kọ́ ẹ̀kọ́.
Continue.
Ẹ̀kọ́ ẹ̀kọ́.
Wọ́n wá tún sọ̀rọ̀ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo gbọ́rọ̀ yẹn bí àná ìjẹta. Mo rò pé ọ̀rọ̀ nípa ilé ẹlẹ́bọ kan tí ń bẹ lábẹ́òkúta táwa náà ń gbọ́ fìrìfìrí rẹ̀, pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti gbọ́ pé ilé ẹlẹ́bọ kan ń bẹ ní sáìdì Abẹ́òkúta tájá náà sì sọnù ná. Ilé àwọn ẹlẹ́bọ bí à ń sin àlìjànú. Tọ̀, mo rò pé ẹnìkan sọ̀rọ̀ lórí ẹ̀. Tọ̀, ajá náà sì sọnù wá fẹ́ kílẹ̀ ààrẹ kúrò níbẹ̀ pé á òun ò bá wọn ṣe ẹ̀sìn bẹ́ẹ̀, wọ́n kàn ṣàdúrà fún un ní ìwòsàn ló ń wá débẹ̀. Ó wá tún ta sílé àfa rẹ̀, ilé ọ̀gá rẹ̀ wọn tó ta síbẹ̀. Kódà ń gbé ibi táwọn wà ń gbà kan tó jẹ́ pé wọ́n lè sọ yí pé àwọn gbérun á nílé ọ̀gá rẹ̀ tá a mọ̀, tó yẹ pé gbogbo òun lẹ́jọ́ kípọ̀ tó sojú wa táwa náà sì jọ tá a sì jọ kí wọ́n ń pòwe mọ́ bẹ́ẹ̀. Bí ìgbà wípé ọ̀gá rẹ̀ yẹn sọ ọ́ fún yín rí pòun gbérun yín, ajá bẹ̀rù Ọlọ́run. So wọ́n lẹ̀ ń lọ ń ṣẹbọ ń bì kan pẹ̀lú àwọn tí ń sin ẹbọ, tí ń ṣàlìjànú. Ara wọn ni yín, àbẹ́ ìsara wọn. Èsì rẹ̀ ni pé ara wọn ni mí, wàláhì. Á mi ìsara wọn o. Kódà ọjọ́ báyìí prógámù kan dà wá pọ̀ ní o. Tí bá rí prógámù bí tẹ́ fi ń pe bàbá òun ní bàbá àgbáyé, tí ì bá sọlá wọn, ayé ò bá ti wú, tí ì bá sọlá wọn, òun ò bá ti jàpọ̀. A rí fídíò bẹ. Èwo lè ké irú kí wá ní agbéjẹ fún yín tí ẹ̀yin fi pọ̀ tó bá wọn? Tọ̀, tẹ́yì sí ìsára wọn. Wọn èé sọ̀gá yín, ẹ̀yin sọmọṣẹ́ wọn, kí lẹ́yìn sì pọ̀ tó bá wọn láìsí pé ń ròyìn Ọlọ́run, tẹ́yì sí pé ń ròyìn Ànábì sallallahu alaihi wasallam. Tọ̀, kẹ́ wá ṣe clarification, ó tán. So ìkìlọ̀ tó wà ń bẹ̀ ni wípé ọlá wípé ẹ sọ́pọ̀ mọ́rọ̀ pé á ó rẹ̀ yín o, ààrẹ náà sì pọ̀ o. So.
So ìní ò ní jẹ́ kí àbáyé drag ẹ̀, but sẹ́rí tó bá ti ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọ̀gá yín tó jẹ́ olólùfẹ́ tiwa, tá a jẹ́ olólùfẹ́ wọn, tí wọ́n sì jẹ́ ọ̀gá wa táwa gbà fún wọn, tọ́lọ́hun sì ní jẹ́ ká sọ pé àgbà mọ́. Kò ní jẹ́ ká wo síbẹ̀ ti ṣeun. Tí ẹ bá ti mọ̀ pé ẹ ní sọ dáadáa nípa wọn, ẹ má sọ nǹkan kan nípa wọn láì dáa mọ́. Ẹ má parọ́ mọ́ wọn mọ́. Tí ẹ bá ṣe pé ẹ sọ pé ó rẹ̀ yín, àárẹ̀ yẹn náà làwa náà wá consider pé kó má ṣe pé àárẹ̀ yẹn ló fẹ́ mú gbogbo nǹkan dání. Tí ẹ bá tún sọ̀rọ̀ tí ẹ fi ń pòwe mọ́ wọn, àwa náà ó sọ̀rọ̀ tá a pòwe mọ́ yín o. So kí gbogbo ẹni tó bá jẹ́ alájọṣe àtàlábàgbé àfá, ẹ pè wọ́n lákìyèsí. Ẹni ó bá rẹ̀ lọ́pọlọ, àbó rẹ̀ ní body, àbó rẹ̀ láti inú, kì í dá sọ̀rọ̀ social media o.
Ẹ̀kọ́ ẹ̀kọ́.
Continue.
Ẹ̀kọ́ ẹ̀kọ́.
Ẹni ó bá rẹ̀ lọ́pọlọ, àbó rẹ̀ ní body, àbó rẹ̀ láti inú, kì í dá sọ̀rọ̀ social media o. Heart attack kan tó yára rán èèyàn lọ ọ̀run ní social media, ó ti má wàhálà.